Káàbọ̀ sí ìlú Ìlọ́ọ̀rá, ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Orí òkè Adúbíẹrẹ́ òun la wà lónìí. Òkè wo là á pè ní òkè Adúbíẹrẹ́ gan-an? Òkè Adúbíẹrẹ́, bóókọ rẹ̀ ti wáyé ni pé ó jẹ́ àkàwé, wọ́n fi ṣe àkàwé odò kan tí ń bẹ ní ìlú Ìlọ́ọ̀rá ni o. Odò ọ̀hún wọn a máa pè ní Ẹrẹ́. Odò tá à ń wí yìí náà ó dúdú dáadáa. Àpáta Adúbíẹrẹ́ yìí náà dúdú. Wọ́n wá fi ṣe àkàwé odò yìí. Èrèdí nìyí tí wọ́n fi pè ní Adúbíẹrẹ́. Ó dúdú bíi odò Ẹrẹ́. Ohun tó jẹ́ ìyàlẹ́nu lórí òkè ni pé bí òkè ṣe dúdú tó, bí ẹ bá dami sí i, tẹ́ ẹ jòkó lé pẹ̀lú aṣọ funfun, dúdú rẹ̀ ò ní ṣì máa sọ yín o. Orí òkè tá à ń wí yìí, ó mọ́ lọ ní gbáláwú tí kò sí ohun ẹ̀gbin tàbí ìdọ̀tí kan ńbẹ̀. Bí ìwọ bá pọ̀ wá lórí láyà pé gbogbo nǹkan tá ń sọ náà irọ́ ni wọ́n ń pa, jẹ́ ń lọ dán wò, mebí dán wò báyìí ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Ká péyàn fi ohun ẹ̀gbin sí orí òkè tá à ń sọ yìí, kónítọ̀hún tó délé o, yóò bá a ní ìyẹ̀wù rẹ̀ ni. Bó o lòkè yìí tí wàá máa rí báyìí, bó o ló ti jẹ́ tó jẹ́ pé òkè yìí wàá mọ́ lólólóló, ǹjọ́ lẹ́ni tí máa ń gbá òkè yìí? Nínú iṣẹ́ ìwádìí wa, a rí wípé kò sí ẹni tí máa ń gbá òkè Adúbíẹrẹ́ o. A fi yé wa wípé ìjì kan báyìí ní máa ń wá ní òrèkóòrè tí wọ́n á máa gbá. Bí jì ń bá ti dé, á gbá gbogbo àwọn ohun ẹ̀gbin má ìdọ̀tí tí bá ń bẹ lókè yìí, á gbá gbogbo ẹ̀. Ó níbi kan tán pààlà sí ní ibi àbáwọ orí òkè Adúbíẹrẹ́ o. Ibẹ̀ lẹ́ẹ̀ tí bá gbogbo ohun ẹ̀gbin tí ìjì yìí bá gbájọ. Wọ́n nígbàgbọ́ pé òkè Adúbíẹrẹ́ yìí í máa ń jẹ́ kí ìwúre kó yá o kánmọ́kánmọ́. Ó sì jẹ́ èrèdí tí àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ fi yàn láàyò púpọ̀. Nínú iṣẹ́ ìwádìí wa, a rí wípé ó ní ọmọkùnrin kan tí ó dẹ̀jà rí o, tí ó lọ sí orí òkè Adúbíẹrẹ́ yìí tí ó ya ìgbẹ́ síbẹ̀. Kó tó di pé arákùnrin délé, ó ti bá a níyẹ̀wù rẹ̀. Lẹ́yìn ìgbà tí lè ṣẹlẹ̀ náà ni ó rẹ arákùnrin tí àárẹ̀ náà sì ní agbára. Tó já sí pé ibi tá a bá ti pè ní orí, èyí ò fi tẹ̀lẹ̀ o. Èmi a máa sọ pé agbára ń bẹ, ayé ń bẹ, ènìyàn náà sì wà. Orúkọ tèmi ni Emmanuel ọmọ Adéòtí, ohun tó dùn jùlọ lórí afẹ́fẹ́. Ọ̀rẹ́kùnrin orí afẹ́fẹ́ yín náà rèé o. N ó tún máa bá yín pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Ó dìgbà kan náà.